Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Agbára tí ń sọ aláàánú di ọ̀tá mi.
The power that makes my benefactor to be my enemy.
Ẹ̀mí tí ń sọ aláàánú mi di ọ̀tá mi.
The spirit that makes my benefactor to be my enemy.
Ìjọba tí ń sọ aláàánú mi di ọ̀tá mi.
The kingdom that said my benefactor should be my enemy.
Ẹ pa wọ́n run láàárọ̀ yìí.
Oh Lord, come and scratch them into pieces.
Àwọn ọ̀tá ọmọ mi,
Or the enemies of my children, They turn to their friend.
wọ́n di ọ̀rẹ́ wọn. Àwọn olóore wọn wá di ọ̀tá.
The benefactor now turn to enemy.
Olúwa, ẹ pa wọ́n run.
Oh Lord, kill them to scratches.
Gbogbo ẹ̀mí tó ń ṣiṣẹ́ lórí olóore mi,
The spirit that is working upon my benefactor, that turned them to my enemies, that did not allow them to favor me.
tó sọ wọ́n di ọ̀tá mi, tí ò jẹ́ kán lè ṣe mí lóore. Olúwa, ẹ pa wọ́n run.
Oh Lord, kill them.
Ẹ̀mí yẹn parun.
Oh Lord, the spirit ruin them.
Ìjọba yẹn pa wọ́n run.
The kingdom ruin them.
Ojú wọn parun.
All their eyes.
Ó yá, sọ di àdúrà.
ruin them. Prayer.
Agbára tí ń sọ olóore mi di ọ̀tá mi.
The power that said my benefactor to turn to my enemy.
Ẹ̀mí tó ń sọ olóore mi di ọ̀tá mi.
The spirit that turned my benefactor to my enemy.
Ìjọba tó ń sọ olóore mi di ọ̀tá mi.
The kingdom that said my benefactor to be my enemy.
Olúwa, ẹ pa wọ́n run.
Oh Lord, ruin them.
Ẹ pa wọ́n run.
Ruin them.
Ẹ pàjọba wọn run àti agbára wọn.
Ruin their kingdoms and their power.
Ẹ pẹ̀mí wọn run.
Kill their spirits.
Olóore ń bẹ nítòsí ẹ.
The benefactor is beside you.
Aláàánú rẹ ò rí ọ bí ẹni tó yẹ kó so lóore mọ́.
Your benefactor did not see you to be favored.
Ó jẹ́ gbàdúrà láàárọ̀ yìí.
You better pray this morning.
Ó jẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ lọ́sàn-án yìí.
You better talk to God this afternoon.
Olúwa, jọ̀ọ́.
Oh Lord, please.
Ṣàánú mi, pa àwọn tí wọ́n ń sọ olóore mi dọ̀tá mi run.
Have mercy upon me, upon my benefactors.
Àwọn tó ti sọ olóore mi dọ̀tá mi, pa wọ́n run.
Those that tell my benefactor to turn to enemy.
Ẹ sọ́ di àdúrà.
Pray.
O nílò olóore.
You need one favored one.
O nílò aláàánú.
You need a benefactor.
Níbo náà wà? Ta ló ń kó sí wọn nú?
Where are they? Who are they?
Ta ló ń bá wọn sọ̀rọ̀?
Who are those speaking to them?
Tọ́rọ̀ rẹ̀ ò fi gbọ́mọ́ lójú wọn.
That is not allow them to favor you.
Gbàdúrà.
Pray.
Ta ìjọba wọn run.
I'll ruin their kingdom.
Ta agbára wọn run.
Ruin their power.
Ta ẹ̀mí wọn run.
Ruin their spirit.
Gbogbo ẹni tó ń sọ olóore dọ̀tá mi.
Person that turn my benefactor to my enemies.
Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa. Ẹ sọ fọ́lọ́run pé Olúwa,
Tell God our Lord,
fààyè gbà mí
establish me
níbi tí wọ́n sọ pé kò sáàyè fún mi.
where they said there is no chance.
Níbi àwọn ọ̀tá sọ pé kò sáàyè.
The enemy said there is no space.
Tí rèmí dẹ̀ ń bẹ́ńbẹ́.
And my goodness lies there.
Fààyè gbé mi àtọmọ mi.
Establish me and my children.
Fààyè gbé mi àtaya mi.
Establish me and my wife.
Fààyè gbé ìwọ àti ọkọ rẹ.
Establish you and your
Ó yá, sọ di àdúrà. Ọlọ́run, fààyè gbà mí.
Establish me.
Jẹ́ káàyè ó gbà mí bẹ́ẹ̀ sọ pé kò sáàyè.
Let me be established where they say there is no way.
Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ fún wa lóore ọ̀fẹ́ láti wà níbí lẹ́nu.
thank you for the privilege to be here this morning.
Àwa bí lásán, ẹ fẹ́ ṣe wá lóore ni.
We are not here alone. You want to favor us.
Àwọn kan ń wá nítorí ìdáǹdè.
Some people came for deliverance.
Àwọn kan wá nítorí ọmọ wọn.
Some people came because of their children.
Àwọn kan wá nítorí ìtúsílẹ̀.
Some because to be delivered.
Àwọn kan fẹ́ ní ipa nínú ayé kan ṣe rere.
Some don't want to have impact in this life.
Àwọn kan fẹ́ làlùyọ́nú ayé.
Some want to excel in this world.
Gbogbo wa wá nítorí ìdí kan.
We came for a purpose.
Bàbá, lénìí, ẹ fàánú yín hàn.
Father, today, Use your mercy to show And put on our bodies away.
Kẹ́ ẹ fi já gbogbo àjàgà wa. Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do so.
Gbogbo ẹ̀mí àìsàn mi, ẹ tẹríba lórúkọ Jésù.
All the spirits of sickness Be bowed.
Ẹ̀mí àìní, ẹ tẹríba lórúkọ Jésù.
Be bowed, the spirit of lacking.
Ìpọ́njú àti òṣì àti gbèsè, ẹ tẹríba.
Spirit of wretchedness, be bowed.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Mo kí wa kábọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hours of redemption of this week.
Mo gbàdúrà pé Ọlọ́run tí a wá wá
God that we've come to see
yóò ṣe tiwa ní rere lórúkọ Jésù.
He is going to perfect us in Jesus' name.
Mo gbàdúrà pé ọwọ́ Ọlọ́run yóò kan ọmọ àti aya wa,
I pray the hand of God will touch our husband and wives, Touch our children and husband.
á kan ọkọ wa. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
In Jesus' name, so shall it be.
Lẹ́nìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I'm talking to you on this topic.
Lónìí ni àjàgà rẹ ló já.
Today, your burden will be taken away.
Kókó ọ̀rọ̀ tí mò ń bá wa sọ láàárọ̀ yìí nìyẹn.
This is the topic I'm going to talk with you.
Ọ̀pọ̀ èèyàn ni a ti gbé àjàgà sí lọ́rùn.
Many the yoke of burden has been put.
Oríṣiríṣi àjàgà ní ń bẹ lọ́rùn àwọn èèyàn.
So many burdens in the necks of people.
Ó dìgbà tí àjàgà wa bá já ká tó bọ́.
Till that yoke and burden is broken, we are going to be out.
Tí wọ́n ń pè ní àjàgà ní nǹkan tí wọ́n so máa lọ́rùn.
Something that has been placed in our neck, or something that has been put on our hands.
Tàbí nǹkan so máa lọ́wọ́. Tàbí ẹnìkan tó wà nínú ìdè tó fẹ́ bọ́ nínú ìdè.
Or someone is in bondage and want to be free from bondage.
Ọ̀tá ló máa ń lo àjàgà láti dá èèyàn dúró.
Enemy use these to stagnate someone, To keep someone, And to torment.
Láti fi èèyàn pamọ́. Àti láti fìyà jẹ èèyàn. Àjàgà nínú ayé ìdẹ́rẹ́.
The burden in this life is only God that can take it away.
Ọlọ́run nìkan ló lè mú kúrò. Ẹlòmíì, àjàgà àìsàn tiẹ̀.
Some people, the burden of sickness.
Ẹlòmíì, àjàgà gbèsè ń tiẹ̀.
Some, the burden of death.
Ẹlòmíì, àjàgà àìní ń tiẹ̀.
Some, the burden of lacking.
Ẹlòmíì, àjàgà ìpọ́njú ń tiẹ̀.
Some are affliction.
Àìráṣeyọrí ṣe àjàgà ni.
Inability to succeed is a burden.
Àìrọ́mọ, àìbímọ, àìlọ́kọ, àjàgà ni.
Barrenness, inability to have husband is a burden.
Wọ́n sọ ọmọ rẹ dọ̀tá rẹ, àjàgà ni.
Turn your children to your enemies is a burden.
Àwọn ọmọ rẹ tó ń fún ọ lóúnjẹ tẹ́lẹ̀, wọn ò rówó mú wá mọ́.
And your children giving you money again, they did not bring money again.
Iṣẹ́ wọn ti dàrú, àjàgà ni.
And the work has been destabilized, the burden.
Ìyàwó ọmọ rẹ sọ pé kò gbọdọ̀ fún ọ lówó mọ́, ìwọ ìyá rẹ, àjàgà ni.
Your in-law said I will not be giving you money again is a burden.
N tó ń pè lájàgà ní kíní kan tí ń dè èèyàn lọ́nà.
Something that obstructs someone, that did not allow someone to go.
Tí ò jẹ́ èèyàn ráàyè lọ. Tàbí tó fi ní pamọ́.
Or someone that has kept someone, that did not allow the benefactor to see.
Tí ò jẹ́ kó lórí ó rí ni. Tàbí tí ń sọ pé kò sáàyè fún ìyanu fún wa.
Something that said there is no chance for miracle in our lives.
Àjàgà ni.
It's a burden.
Gbogbo bí àjàgà wà,
Where all burdens are, must be broken.
ó gbọ́dọ̀ já. Tó bá já, ìgbà yẹn lára ìrọ́nà lọ.
If it's broke, that is when we are going to see the breakthrough.
Àwọn ọmọ Israẹli nílẹ̀ Íjíbítì.
The Israelites in the land of Egypt.
Àjàgà ló mú ọmọ bẹ́ẹ̀ o.
And the yokes tied them there.
Wọ́n fẹ́ já, wọn ráàyè já.
They were unable to get out.
Wọ́n fẹ́ bọ́, wọn ráàyè bọ́.
They were unable to go out.
Wọ́n dẹrú àwọn ọmọ Íjíbítì.
Turned to slaves of the Egyptians.
Ọmọ Israẹli nílẹ̀ Íjíbítì.
Israelites in the land of the Egyptians.
Àwọn ènìyàn ń jìyà púpọ̀ ńbẹ̀.
And these people are so tormented there.
Kó tó di pé Mósè dìde.
Before Moses arose, The Israelites must be out of bondage.
Ẹ̀yin ọmọ Israẹli, ẹ gbọ́dọ̀ bọ́. Ẹ gbọ́dọ̀ kúrò ní ilẹ̀ Íjíbítì.
You must leave the land of Egypt.
Wọ́n rìnrìn àjò, wọ́n bọ́nú dè.
They journeyed and they were free.
Ṣùgbọ́n rìn àjò ya wọn.
But they did not go get there on time.
Torí àìgbàgbọ́.
Because the burden is there.
Ẹni tó fẹ́ bọ́ lónìí,
The person that wants to be out of burden, that want out of the burden of this world, the burden of the devil, the burden of the unclean spirit, must be ready to wage war
tó fẹ́ bọ́ nú àjàgà ayé, àjàgà èṣù, àjàgà ẹ̀mí àìmọ́, ó gbọ́dọ̀ ṣetán láti jagun àti láti fara dà á kó lè bọ́.
and to persevere and endure to be out.
Ẹni tó so mọ́lẹ̀ tipẹ́tipẹ́, ó nílò ẹni tí ó tu.
The person that has been tied down for long needs someone to untie.
Ẹni tó lè tu ọ ní Ọlọ́run.
The person who is going to untie you is God.
Jésù lè tu ọ sílẹ̀.
Jesus will untie you.
Lẹ́nìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó tí mo sọ sẹ́yìn yìí.
Today, the topic that was said,
Ẹ máa ṣí ìwé Bíbélì síwèé Àìsáyà.
Open to you Bible to the book of Isaiah.
A gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ àjàgà.
We must be out of all evil yokes.
A gbọ́dọ̀ já nínú ìdè òkùnkùn.
We must be out of the bondage of the evil.
Ìwé Àìsáyà orí 61.
The book of Isaiah chapter 61.
60.
Ó lé kan.
61, Verse 1.
Ìwọ wo ẹsẹ̀ kìíní bẹ̀. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi.
The Spirit of Jehovah is upon me.
Ẹ̀mí kan wà tí mo ń gbani.
There is a spirit that delivers.
Ẹ̀mí Jèhófà ni.
It is the spirit of Jehovah.
Ẹ̀mí kan wà tí mo ń deni mọ́lẹ̀.
The spirit that ties someone down is the spirit of the devil.
Ẹ̀mí èṣù ni. Tí ò fẹ́ ká rọ́nà lọ, tí ò fẹ́ ká jánà.
That did not allow us to break through.
Kò fẹ́ ká dá àyè wa.
Don't want to get to our position.
Kò fẹ́ ká débi ìbùkún bí ayọ̀.
Don't want to get to a place of joy, a place of blessing.
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi.
The Spirit of Lord Jehovah is upon me.
Wòlíì Àìsáyà ló ń sọ̀rọ̀ yìí.
Prophet Isaiah was speaking.
Torí pé àwọn èèyàn ti wà nínú ìdè.
Because people were in bondage.
Ìdè tán wà yìí.
This bondage they were.
Ẹni ẹ̀mí ló lè gbà wọ́n.
It's the people in the spirit that can deliver them.
Ẹ̀mí yẹn gbọ́dọ̀ balẹ̀ wọn náà lẹ́nu.
And the spirit must descend on you today.
Kí gbogbo èdè àtogun ayé rẹ̀ ó lè ṣẹ́.
For all bondages to be out and you be free.
Ogun wà nú ayé lóòótọ́.
There is war in this world, but there is a spirit.
Ṣùgbọ́n ẹ̀mí kan wà. Ẹ̀mí Jèhófà.
It is the spirit of Jehovah.
Ẹ̀mí Olúwa Jèhófà.
The spirit of Jehovah.
Ó máa ń gbani, ó máa ń yọ ni, ó máa ń dání dè.
Delivers, saves, and heals.
Ó máa ń túni sílẹ̀.
And delivers.
Ẹ̀mí ìlà nílò báyìí.
This spirit we need for us to be out of bondage.
Ká lè bọ̀nú ogun. Ká lè bọ̀nú ìjì.
For us to be out of storm.
Ká lè bọ̀nú ogun ojú kan.
For us to be out of stagnation.
Àti jánà kì í ṣe tó le.
For you to have breakthrough is not so hard.
Ìgbàgbọ́ láti rìnrìn àjò náà ló le fáwọn èèyàn.
And the faith to journey in that world.
Àti rọ́nà lọ kì í ṣe tó le.
To how to succeed is not so hard.
Ìfẹ́ láti sin lọ́nà láti ṣèfẹ́ Ọlọ́run ló lé nú àwọn èèyàn.
And it's the will to love God.
Ọlọ́run fẹ́ dá gbogbo èèyàn sílẹ̀.
God wants to deliver people.
Àwọn tí wọ́n bá ṣe tán tí wọ́n fẹ́.
Those that are ready and want.
Àwọn tí wọ́n bá mọ Ọlọ́run kó lè gbà wọ́n.
Those that know God that can deliver them.
Mo mọ̀ pé wá lónìí pọ́lọ́run lè gbà ọ́ ni.
I know you come here today that God can deliver you.
Ẹ̀mí yẹn ń tọ̀ wá lénìí.
The Spirit come unto you.
Yóò tọ́ ọ sílẹ̀ lórúkọ Jésù.
You shall be delivered in Jesus'
Nítorí ó ti fi àmì òróró yàn mí
Because he has anointed me
láti wàásù ìre fún àwọn òtòṣì.
to preach good tidings unto the meek.
Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́.
He has sent me to bind out the brokenhearted.
Àwọn oníròbìnújẹ́ ọkàn.
The brokenhearted one.
Àwọn tọkàn wọn ò balẹ̀.
Those that do not have the rest assured.
Àwọn tó ń nísinmi.
Those that do not have the rest of mind.
Lórí iṣẹ́ wọn, lórí ọmọ wọn.
On their work, on their children.
Lórí ìdáwọ́lé wọn.
On their endeavor.
Wọ́n kàn ń gbìyànjú lásán.
Just trying in vain.
Gbìyànjú wọn ọ̀já náà.
And they did not get to where they want to be.
Wọ́n ní ròbìnújẹ́ nú ọkàn.
They have them brokenhearted.
Àwọn òtòṣì ńkọ́?
What about the brokenhearted?
Òṣì lọ́sàn-án, láàárọ̀, lálẹ́.
Wretchedness in every time.
Ọlọ́run ó lè jáde láyé yín.
God is going to chase them away in your life.
Àmì òṣì àti agbára òṣì.
The spirit of wretchedness in you.
Ọlọ́run ó bàjẹ́ láyé yín.
God is going to destroy it in your life.
Kò dáa kéèyàn jólòṣì.
It's not good for you to be wretched.
Ipò olòṣì ò dára.
The spirit of wretchedness is not good.
Àwọn òtòṣì kan wà nípa tara.
There is some wretchedness physically.
Àwọn òtòṣì kan wà nípa tẹ̀mí.
Wretchedness spiritually.
Òtòṣì náà ni wọ́n.
And they are still wretched.
Àwọn kan tó wá wo oníròbìnú jẹ́.
Those that have been up broken hearted.
Ìgbà wo ni màá dìde? Ìgbà wo màá jánà?
Where am I going to arise?
Ìgbà wo lọ̀nà mi ó là?
Where am I going to have breakthrough?
Ìgbà wo lèmi náà jánà?
When am I going to have this breakthrough?
Ìgbà wo lọkàn mi ó balẹ̀?
When is my I'm going to have the rest of mind?
Ìgbà wo làwọn ọmọ mi ó jánà?
When is going to have breakthrough for my children?
Ìgbà wo lèmi náà ṣe rere?
Where am I going to succeed?
Ìròbìnújẹ́ tó ń ronú ọkàn rẹ̀ nú o.
He is broken hearted
Láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn.
and to proclaim liberty to the captives.
Níbi ó yẹ kó o dé òde bẹ́ẹ̀.
You are supposed to be, you are not there.
Ó wà ní ìgbèkùn o.
You are still in captive.
Nítorí ẹ kó o jẹ́ ọ̀jẹ́.
What's supposed to be, you are not.
Ó wà ní ìgbèkùn o.
You are still in captivity.
Ó ń ka ọjọ́ orí bọ̀ tó ka nǹkan rere.
Counting your age, but you not count good things.
Ó ń kígbe ọjọ́ orí bọ̀ tó ṣe nǹkan rere.
You are saying your age, but you not do good things.
Ìgbà wo làwọn èèyàn á fẹ́ bọ́ dúpẹ́?
When is when people want to testify.
Inú ìgbèkùn ló wà.
You are still in bondage.
Ìgbèkùn àárẹ̀.
The bondage of sickness.
Olúwa ló ń fẹ́ tú wọn sílẹ̀.
God wants to free you.
Òun fẹ́ dá wọn sílẹ̀.
Wants to free them.
Ẹni tá a fi gbèkùn kọ́ mọ́ tí lọ́lù.
The person that have been put in bondage don't know what is going on.
Kì í rí nǹkan rere, nǹkan rere wù ú.
We never good see good things.
Kò láyọ̀ nù nǹkan rere.
You have good joy in good things.
Kò nífẹ̀ẹ́ nǹkan rere.
You not love good things.
Nǹkan rere ọ̀wádùn rẹ̀ rí.
And good things not come.
Inú ìgbèkùn ló wà.
You are still in bondage.
Àwọn ẹgbẹ́ rẹ̀ ń dára, ìwọ rárá dá.
Your mates are performing wonders, you don't see something to do.
Àwọn ọmọ ọ̀rẹ́ rẹ̀ ń dára, ìwọ ọmọ rárá dá.
The children of your friend are doing well, you and your children are not good.
Ó gbàdúrà pé Olúwa tú ọmọ mi sílẹ̀ kó ní ìgbèkùn.
You should pray that God should free your children from bondage.
Ìgbèkùn ojú kan.
Bondage of stagnation.
Ìgbèkùn àìní.
Bondage of lacking.
Ìgbèkùn àìsàn.
Bondage of sickness.
Ìgbèkùn ìpọ́njú.
Bondage of wretchedness.
Ìgbèkùn mi ò ní jẹ́ o lọ.
Bondage I will not let you go.
Ìgbèkùn ṣe bẹ́ẹ̀ mo ní nǹkan mi.
Bondage I own my own.
Òbí àtọmọ nìyẹn.
And that is the parents and children.
Ṣé mo ní nǹkan mi?
I own my children.
Ìgbèkùn ṣe bẹ́jẹ̀ kan náà ni wá.
And the bondage you are sharing the same blood.
Àní gbà fún kọ́ lọ.
Will not allow him to go.
Ìgbèkùn mo jù lọ tàbójú mi lọ.
And the bondage I supersede him.
Ìgbèkùn pé ṣe bá jọ Sọ̀rẹ́ ni.
We are still friends.
Màá mọ mórúkọ ẹ̀ káàkiri ni.
I'll take his name anywhere.
Ọ̀pọ̀ orúkọ àwọn kan náà ti fínú gbèkùn.
Many names have been put in bondage.
Gbogbo tó wá ń ṣe ọ̀já náà.
What they are doing is tantamount to nothing.
Wọ́n ti mú orúkọ wọn lọ bí ọ̀yọ́ mú lọ.
They've taken their names where supposed not to take them.
Àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè.
And the opening of the prison for those that have been bound.
Ọ̀tọ̀ ní gbèkùn, ọ̀tọ̀ ló ń dè.
And another one is bondage and being tied.
Ẹni tá a bá fi inú gbèkùn.
Person that have been in prison.
Tó bá jẹ́ ní tó lé wọn á dè mọ́ bẹ́ẹ̀.
For he is going to tie them there.
Tó bá ti rọ́ọ̀daràn rí.
If you've seen oh someone, if they are going to imprison and handcuff him because he is something.
Wọ́n á fi inú túbú, wọ́n á fa handcuff sí lọ́wọ́. Torí pọ̀ daràn ni. Gbogbo ayé yín ṣe wulẹ̀ ó le tó.
In as much that your problem is so hard, today you shall be free.
Lónìí ẹ gbàtú sílẹ̀. Àwọn ẹ̀mí ogun kan wà.
There is a spirit of problem.
Iṣẹ́ tó ń ṣe ni pé mi ò ní jẹ́ ọ lọ.
The work, I will not let you go.
Nígbà tẹ́mi ogun ìbá ń bá yẹn jà.
When the spirit is afflicting,
Èèyàn nílò láti gbàdúrà pé kò wọ́n bọ́.
someone needs to pray to be out of bondage.
Kì í ṣàdúrà láriwo rẹpẹtẹ.
It's not just a shout of prayer.
Kì í ṣẹ̀dádúrà dákẹ́jẹ́.
It's not that you keep mute, that you not put your mind on it.
Kì í ṣàdúrà tí èèyàn fọkàn sí. Kì í ṣàdúrà tá à ń gbà táyé wò sí mẹ́.
It's not the praying that you are going to do another thing.
Nígbà tá a bá fẹ́ gbàdúrà láti bọ́nú ìdè.
Whenever I want to pray to be out of bondage, what is happening to us, we are going to put it aside for us to be able to pray.
Gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa á gbèsè gbẹ kan. Ká lè ráàyè gbàdúrà. Àdúrà dáa fáwọn èèyàn tí wọ́n bá fẹ́ gbà á.
And prayer is so good for those that want to pray.
Nígbà tá a bá ń gbàdúrà, ọkàn wa gbọ́dọ̀ ṣọ̀kan.
When we are praying, our mind must be united.
Ẹ̀mí wa gbọ́dọ̀ ṣọ̀kan.
Our spirit must be united.
Ìmísí inú wa gbọ́dọ̀ ṣọ̀kan.
Our spirit must be united.
Jẹ́ ká wo ẹni tó wà nínú ìdè.
Let us see the person who is in bondage.
Ìdè ọjọ́ tó ti pẹ́.
The bondage of the long one.
Ọkùnrin kan jẹ́ Abrahamu.
As one is named Abraham.
Ẹni táyé mọ̀ tọ́run mọ̀ ni.
The person that God knows and people know was so famous among people.
Olókìkí ni láàrin àwọn èèyàn. Ó dára ń gbàdúrà.
So good was praying, seeking the face of God, doing the will of God.
Ó ń wojú Ọlọ́run sí lọ́run. Ó ń sì fi Ọlọ́run wọ Ọlọ́run. Kì í ṣe pé ń wá lásán.
He's not seeking him alone, praying to God at all times.
Ó ń gbàdúrà ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ibi tó wà, ilẹ̀ aṣálẹ̀ ni.
But where he is, it's oh, barren land.
Wọ́n ti fi pamọ́, wọ́n ti fi inú dè.
It has been put into bondage.
Ìjì ayé ti fi pamọ́.
The storm of life have put him in bondage.
Ogun ayé ti fi pamọ́.
The problem of life have put him in bondage.
Agbára ẹ̀rí àtàìmọ́ ti fi pamọ́.
The problem of spirit
Ìgbà tá a bá ń sọ nípa ẹni tó wà ní ìdè,
When we are saying someone is in bondage, you may not identify yourself that you are there.
o lè mọ́ dára rẹ mọ̀ kó wà mẹ́. O dẹ̀ lè dára rẹ mọ̀ kó wà bó ṣe bọ́.
And you may identify you do not know how to be out.
But gbogbo nǹkan rọ́pá pẹ̀lú rẹ.
Everything is not normal with you.
Àṣeyọrí ó dẹ̀tì fún ọ.
Success is becoming a failure.
Inú ìdè ló wà.
You are still in bondage.
Ẹni tó dẹ̀ wà nínú ìdè, tó bá ṣetán láti bọ́, yóò bọ́ o.
The person who is in bondage, he is ready to be out. We will be out.
Nípasẹ̀ gbígba Ọlọ́run gbọ́.
By the virtue of calling to God.
Ìwọ wo Genesis orí 12.
Genesis chapter 12, verse 1.
Ìwọ wo ẹsẹ̀ 1. Olúwa sì wí fún Ábúráhámù pé.
Now told Abraham that
Genesis orí 12 ẹsẹ̀ 1.
Genesis 12:1.
Olúwa sì fún Ábúráhámù pé.
And the Lord said unto Abraham, Get out of their country and get out of their kindred and from thy kindred and from your father's house unto the land I will show you.
Jáde kúrò ní ilé rẹ. Jáde kúrò ní ilẹ̀ rẹ. Àti kúrò ní ọ̀dọ̀ àwọn ará rẹ. Àti kúrò ní ilé bàbá rẹ. Sí ilẹ̀ kan tẹ́mi ó fi hàn ọ́. Wọ́n ti fa Ábúráhámù sínú ìdè.
But Abraham was in bondage.
Ilé bàbá rẹ̀, ilé ẹbí wọn ló ń gbé.
The father's house is living is a relative.
Ìdè ló jẹ́ fún un.
It's a bondage to him.
Ibi tó ń gbé.
Where he was living, they not succeed there.
Èèyàn sórí rẹ̀ mbẹ̀. Èèyàn rógólò mbẹ̀.
He will not be glorious there.
Èèyàn lókìkí mbẹ̀.
He will not be famous there.
But ibẹ̀ la tọ̀rọ̀ ẹ̀ mọ́.
And he still dwelt there.
Ọ̀tá ló tọ̀rọ̀ ẹ̀ mọ́ bí ogun ìdílé ló tọ̀rọ̀ ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
His enemies and the generational problem.
O ní láti jáde, Abrahamu.
He need to get out Abraham.
Tá Abrahamu ò bá jáde, a lè máa forúkọ rẹ̀ gbàdúrà.
If Abraham will not use his name to pray, we cannot even know him.
A lè kàn tiẹ̀ mọ́. Ìgbà tó bá jáde náà tó mọ̀ nú ẹbí yìí.
When you are hard, they will know you.
Tó bá bọ́ nù dè.
When you are in bondage and be out of prison and out of tribulation, as you are going, they begin to know you.
Tó jáde kúrò nù túbú. Tó kúrò nù ìdààmú. Bó bá ṣe ń jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí wá mọ̀ ọ́. Wọ́n á lọ́mọ lágbájá ni.
They say he's the son of this person.
Wọ́n á lọ́mọ ìlú bíbá yìí ni.
He's come from this town.
O ní láti jáde kúrò ní ìdè.
You need to out of bondage.
Ìjáde rẹ láyọ̀ tèmi.
And to be out is my joy.
Ó láyọ̀ tiẹ̀.
Is your own joy.
Ó láyọ̀ àwọn ẹbí rẹ.
Is the joy of your relatives.
Ó láyọ̀ àwọn òbí rẹ.
Is the joy of your parents.
Wọ Ọlọ́run sọ fún Abrahamu.
And God told Abraham, and for him not to go out, a sin is in your life and is the bondage.
Ó kú ọwọ́ ẹ̀ tí ó bá jáde. Ẹ̀ṣẹ̀ kan bẹ́nu ayé rẹ. Ìdè lẹ̀ṣẹ̀. Tá a bá ń dẹ́ṣẹ̀, nùdí la wà.
If we are sinning, we are in bondage.
Tá a bá ń gbénú ẹ̀ṣẹ̀, nùdí la wà.
And we are still dwelling in sin, we are in bondage.
Àìsòótọ́ pọ̀ Nàìjíríà lẹ́nu.
Untruthfulness in Nigeria today.
Inú ìdè ní.
Still in bondage.
Àìní àtòṣì.
Lacking and wretchedness.
Inú ìdè ní.
It's in bondage.
Wẹsẹ̀ kejì.
Verse 2.
Èmi ó sì sọ orílẹ̀-èdè rẹ di ńlá.
I will make thee a great nation.
A sọ fún un pé kó jáde nínú ìdè.
You are asked to go out of bondage, To get out of your father's house, in his country, from their kindred, And promise follow.
Kó kúrò nílé bàbá rẹ̀. Nílẹ̀ rẹ̀. Lọ́dọ̀ àwọn ará rẹ̀. Ìlérí tẹ̀lé straight. Ìlérí ìṣẹ́ tàbá gbégbèsè.
Promise will not be fulfilled, you not take a step.
Wọ́n lọ́mọ ológo ní ọ̀yẹ́ ni ọmọ olùkiri.
Say you are glorious one, just be saying that one.
Àìmọye tán jíṣẹ́ ọmọ ológo fún tí ó kù láì lógo.
Those that are giving messages of glory, inability to have this glory.
Ìgbésẹ̀ ní.
You are going to take a step.
Bọ́lọ̀ ń sọ fún Abraham tó jáde.
As God has take Abraham, he has not had, as in God has making a covenant, and making a good promise.
Kè jáde tọ́lọ́ fi ń ṣèlérí fún un. Ìlérí gidi ní ẹ̀ ṣe fún un. Èmi ó sọ ọ́ dorílẹ̀-èdè ńlá.
I make thee a great nation.
Èmi ó sì bùsí fún ọ.
I will bless you.
Èmi ó sì dorúkọ rẹ di ńlá.
I will make thy name great.
Ìbùkún ni ìwọ sì já sí.
And that shall be a blessing.
Ẹ ti rọ́ Ọlọ́run pẹ̀lú Abrahamu.
And you see God and Abraham.
Ìlérí ọjọ́ tó ti pẹ́.
And for long covenant, need someone to take a step on it.
Ó nílò ká gbégbèsè lórí ẹ̀. Ìlérí ìsìn ó nílò ká gbégbèsè.
You need to take step on your covenant.
Abraham gbégbèsè ni o.
Abraham took a step.
Ìgbà tó gbégbèsè ó jáde.
When he took a step, he went out.
Bó ṣe jáde.
He really stepped out.
Wo orí 13.
Chapter 13.
Genesis orí 13.
Chapter 13.
Genesis orí 13.
Chapter 13.
Ìwọ wo ẹsẹ̀ ìkẹfà.
Verse 6.
Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n.
The land was not able to bear them, that they might dwell together.
Kí wọ́n kí ó lè gbé pọ̀. Nítorí ìní wọn pọ̀.
For their substance was so great.
Bẹ́ẹ̀ ni wọn kò lè gbé pọ̀.
So they could not dwell together.
Bẹ́ẹ̀ ni gbólóhùn asọ̀ wà láàrin darandaran Abrahamu àti darandaran Lọ́ọ̀tì.
And there was strife between the arms of Abraham and the hearts of Lot.
Kí ló fa gbólóhùn asọ̀?
What caused this strife?
Ìbùkún ti dé.
Blessing has abound.
Abrahamu ti là.
Abraham was successful.
Ó ti dolówó, ó ti dolókìkí.
He has been successful because he took a step.
Torí pé ó gbégbèsè. Wẹsẹ̀ kejì.
Verse 2.
Abrahamu sì là gidigidi.
And Abraham was very rich.
Ó fẹ́ là, ó fẹ́ jẹ́yàn.
You want to be rich and turn to notable.
Wàá sí lọ́run, wàá ṣèfẹ́ Ọlọ́run.
You are going to worship God and do the will of God.
Wàá bọ́ Ọlọ́run, wàá bọ́ Ọlọ́run rìn.
You are going to walk with God.
Wàá jagun nínú ayé yìí.
You are going to wage war in this world.
Wàá dẹ̀ borí.
You are going to overcome.
Mo ló borí.
I say you will overcome.
Abrahamu sì là gidigidi.
Abraham was very rich.
Ẹ ti rí báyìí.
Can you see?
Ní ẹran ọ̀sìn.
In cattle, on what you are doing, God is going to bless you.
Lórí nǹkan tó ń ṣe lọ́wọ́ bùkún fún ọ sí. Ṣé oníṣẹ́ nǹkan lọ́wọ́?
Do you have any work at hand?
Ṣé o kàn tí ẹ̀ ń wá nǹkan kan láti ṣe?
Are you looking for something to do?
Ṣé o ń gbìyànjú láti wá nǹkan kékeré ṣe?
Are you striving to do something?
Abrahamu là o.
And Abraham was rich in cattle, silver, and in gold.
Lórí ẹran ọ̀sìn, fàdákà àti ní wúrà. Lọ́ọ̀tì náà là.
Lot was also and blessing for him.
Ìbùkún wà fún náà. Ìgbà tí bùkún dé, ààyè ò lè gbà wọ́n mọ́.
When blessing came, they cannot occupy that space again.
O ti rí Ọlọ́run bí?
Can you see God now?
Ìwọ wo ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17.
17.
Dìde rìn ìlú náà já.
Arise, walk through the land in the length of it and in the breadth of it.
Ní ìnà rẹ̀, ní ìbú rẹ̀, nítorí èmi nítorí ìwọ ni èmi ò fi fún.
For I will give it unto thee.
Nígbà náà ni Abrahamu sì nígbà náà ni Abrahamu sì ṣí ago rẹ̀.
Then Abraham removed his tent, came and dwelt in the plain of Moreh, which is Hebron, and built an altar.
Ó sì wá, ó sì jókòó ní igbó Móra tí ó wà ní Hébrónì. Ó sì tẹ́ pẹpẹ. Ó tẹ́ pẹpẹ fọlọ́run.
Build an altar unto God.
Ọlọ́run sọ fún un gbogbo ibi tó máa dé láyé.
God told him where you are going to be.
Ìwọ náà lè débi tó dá láyé.
You can be a good place.
O lè là lọ láyé.
You can excel, but you are going to take three steps.
Ṣùgbọ́n ìgbésẹ̀ mẹ́ta la máa ń gbé. Ìkíní, ìgbésẹ̀ ìrònúpìwàdà.
The first one, steps of repentance from the power of sin, from the spirit of sin, from the kingdom of sin.
Kó lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Kó lọ́wọ́ ẹ̀mí ẹ̀ṣẹ̀. Kó lọ́wọ́ ìjọba ẹ̀ṣẹ̀. Ìgbésẹ̀ kejì, àdúrà.
That's prayer.
Olúwa ṣàánú mi.
Oh Lord, I've been merciful upon me.
Gbà mí lágbàtàn.
Deliver me totally.
Ìkẹta, ìgbàgbọ́ tí mo ń gòkè láì rí step,
The third one. And faith that goes on without seeing a staircase.
láì síbi tó gbà gòkè.
Without seeing a staircase.
O gbọ́dọ̀ nírú ìgbàgbọ́ bẹ́ẹ̀.
You must have such faith.
Because ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí.
And the evidence of what you are hoping for and what you cannot see.
Ìjẹ́rìí ohun tí a kò rí. Ó mọ̀ mú àwọn alàgbà lẹ́rìí ọkàn rere.
Say they have this thing.
Wọ́n lẹ́rìí rere níwájú lóde.
They have a testimony. No man outside.
Olúwa nílò ìgbàgbọ́ rẹ.
God needs your faith.
Ìgbàgbọ́ tó máa ń gòkè.
Faith that goes up.
Ìgbàgbọ́ tó máa ń ṣe rere.
Faith that success.
Ìgbàgbọ́ tó máa ń jánà.
Faith that have a victory and that excel.
Ìgbàgbọ́ tó máa ń làlùyọ. Jẹ́ ká wo inú májẹ̀mú tuntun.
Let us look at the new covenant before we pray.
Ká tó gbàdúrà. Jẹ́ ká wo inú májẹ̀mú tuntun.
New covenant.
Nígbà tí Jésù wá sáyé, ó wá ṣiṣẹ́ tá a rán ni.
When Jesus came to this world, he came to the world
Iṣẹ́ tá a dẹ̀ rán, iṣẹ́ tó lágbára ni.
and the work was sent was so mighty and so powerful and famous.
Iṣẹ́ olókìkí. Iṣẹ́ àrà ni.
The So very good one.
Ọlọ́run ti rí Jésù pé yóò dára.
God has seen that He's going to perform wonders.
Ìwọ náà ó rárá dá lórúkọ Jésù.
You too, you are going to perform this.
Mo ló rárá dá lórúkọ Jésù.
You are going to perform wonders.
Ọlọ́run sọ fún Jésù Kristi.
God told Jesus Christ, "Go to the world.
Lọ sínú ayé. Mo fẹ́ fi ọ́ dára.
I want you to perform wonders.
Àrà ìyanu mo fẹ́ fi ọ́ dá o.
Wonders of miracle.
Àrà àánú mo fẹ́ fi ọ́ dá.
Wonders of mercy.
Àrà àṣeré mo fẹ́ fi ọ́ dá.
Wonders of success.
Àrà ìgbéga mo fẹ́ fi ọ́ dá.
Wonders of elevation."
Àrà ẹ̀dẹ̀ dá.
And this is so good.
Ṣùgbọ́n kí ìdédé wá.
But it will not just come like that.
Wọ́n wo ìrètí Jòhánù.
Book of John.
Ìrètí Jòhánù.
Gospel according to St. John.
Orí ìkíní.
Chapter 1.
Ìwọ wo ẹsẹ̀ 43.
Look at 39.
43, 43.
43.
Ẹ wo ẹsẹ̀ 43.
43.
Ní ọjọ́ kejì, Jésù fẹ́ jáde lọ sí Gálílì. Ó rí Fílípì, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn.
The day following, Jesus goeth forth unto Galilee and findeth Philip and said unto him, "Follow me."
Máa tọ̀ mí lẹ́yìn.
Follow me.
Ìpè àkọ́kọ́ sí ọ fún Ọlọ́run nu.
This is the first time to God.
Ìpè àkọ́kọ́ tí Ọlọ́run kọ́ pè ọ́ èèyàn nìyẹn.
This it will be the first call unto man.
Máa tọ̀ mí lẹ́yìn.
Follow me.
Ó fẹ́ fi tí òrírí hàn án.
He wants to see what he has not seen. He wants to show you.
Nípasẹ̀ Fílípì yìí, àwọn kan náà wọ́n máa tún rí nǹkan tó rí rí.
By feeling some people who see what they have not seen.
A dẹ̀ sọ ìlú Fílípì.
And say concerning Philip.
A sọ nípa ìlú rẹ̀.
We've seen concerning his usage.
Àwọn arákùnrin Áńdérù àti Pétérù náà.
His brethren Andrew and Peter.
Ìlú kan náà ni wọ́n.
They were from the same town.
Ìyanu lélẹ́yìí o.
This was a miracle.
Irú ìyanu yìí ló ń fẹ́ o.
Such miracle you are looking for.
Ìyanu kó bá Jésù pàdé, kó rí Jésù, kó lè rí ìyanu.
That you see Jesus and say miracle.
Ìwọ wo ẹsẹ̀ 46.
Look at 46.
Ìwọ wo ẹsẹ̀ yẹn.
Look at And Nathanael said unto him,
Nàtánẹ́lì sì wí fún un pé ohun rere kan ha lè ti Násárẹ́tì jáde?
"Can any good thing come out of Nazareth?"
Wọ́n ń sọ fèmí náà rí.
Telling him before.
Wọ́n ń sọ fún ọmọ tiẹ̀ náà báyìí.
Telling to your children.
Wọ́n ń sọ fún ọ náà báyìí.
Telling to you.
Pé ta ni ẹ mọ̀ dá lóhùn?
Who is he?
Onígbèsè ẹni tí ó gbádùn.
The debtor that who is not
So nílò ó sì lè ṣe rere sá.
Can he be favored at all?
Wàá mọ̀ wò ó.
You see.
Nàtánẹ́lì ń bá Fílípì sọ̀rọ̀.
And Nathanael was talking to Philip.
Jésù ti bá Fílípì sọ̀rọ̀.
Jesus has spoken to Philip.
Fílípì ti gbàgbọ́ tí ń tẹ̀lé Jésù.
Philip has answered and followed Jesus.
Now Nàtánẹ́lì àti Fílípì pàdé.
Nathanael and Philip now met.
Ó wá ń sọ èrí tó rí bó ṣe rí Jésù.
And he was not saying what he has seen concerning Jesus.
Torí Násárẹ́tì ìlú burúkú ni.
Because Nazareth is a very evil town.
Wọn kò sí nǹkan retí ti bẹ̀ jáde.
There is no good thing that comes out.
Ìpìlẹ̀ tó ti jáde kọ́ ni tó kọ́ ni issue.
And it's not the foundation, it's not the issue.
Ibi àti bí ọkọ ni issue o.
Where you've been given birth is not the issue.
Ayé rẹ gbọ́dọ̀ nítumọ̀ ni.
Your life must be meaningful.
Bí ohun rere ò jáde nínú ẹbí, ó lè tara tiẹ̀ jáde.
The good thing has not come. It must will start from you.
Ní tí ò jáde náà ní tara èèyàn jáde.
There's something is not going to start from you.
Ó wá ń bi Philip pé sóò sú ọ̀sà.
Say, are you sure?
Sóhun rere kan lè jáde láti Násárẹ́tì?
Can any good thing come out of Nazareth?
Kí ni Philip wí fún un?
What did Philip say?
Philip sì wí fún un pé wá wò ó.
Philip said unto him, "Come and see."
Ìwọ náà ti débi lẹ́nìí.
You've here, you are here
Ìyanu ló wá wá wà dẹ̀ rí ìyanu.
For miracle you are going to see.
Àánú ló wá wà rí àánú.
Mercy you are going to see.
Ìṣẹ́gun ló wá wá rí ìṣẹ́gun.
Victory you are going to be victorious.
Wá wò ó.
Come and see.
Akọ́kọ́ ti sọ fún un.
You has told them initially.
Bóyá ẹnìkan sọ fún ọ nípa ìjọ yìí.
Someone told you about this church.
Ó sọ fún ọ nípa àdúrà tá à ń gbà yìí.
Saying about the prayers we offered.
Ẹni ẹ wá ní so máa lè wá.
Will you be able to come?
Kó wá wò ó.
You should come and see.
Wẹ́sẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Jésù sì rí Nàtánẹ́lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀.
Jesus now came to Nathanael and saw
And then bí Jésù ti rí ibi tó jìnnà ni.
Where he saw him was far.
Ibi téèyàn ò ti lè rí ni.
Where you cannot see.
Ó sì wí nípa rẹ̀ pé wò ó, ọmọ Ísírẹ́lì tòótọ́ nínú ẹni tí ẹ̀tàn kò sí.
And saying of him, Behold, an Israelite indeed, in whom there is no deception.
A sọ nípa ọkùnrin yìí.
He's saying concerning this man.
A sọ nípa ẹ̀.
Saying concerning him.
Ó nínú mímọ́ àtinú kan.
Had a pure heart and one mind.
Torí pé Fílípì bá sọ̀rọ̀, ó dẹ̀ tẹ̀lé Fílípì.
Because Philip was saying and he followed.
Wẹ́sẹ̀ tó tẹ̀lé.
The next Nathanael said unto him,
Nàtánẹ́lì sì wí fún un pé níbo ni ìwọ ti mọ̀ mí?
When thou knows me,
Kò mọ̀ pé Jésù arínúròde ni.
you don't know that Jesus can see everything.
Olùmọ̀ràn kan ní.
He know everything.
Ọmọ tó ń là kọjá.
Know what you are passing through.
Tí ẹni kò sọ fún un.
For you to tell him, you must tell him.
Ìwọ ló gbọ́dọ̀ sọ fún un. Pé bí ọ̀rọ̀ mi dèrè o.
This is where my matters are.
Ẹ gbà mí, Olúwa.
Deliver me.
Ẹ ṣàánú mi.
Be merciful upon me.
Ẹ tú gbogbo èdè ayé mi.
Deliver me from bondage.
Ẹ ṣẹ́gun fún mi.
Let me be victorious.
Nàtánẹ́lì ti wà núdè, Fílípì wà núdè, torí pé wọn ò bá Jésù pàdé.
Because they've never met Jesus.
But lónìí, gbogbo ìdè ayé yẹn ó jà á.
Today, all the bondage shall be broken.
Ìbéèrè tó ń béèrè rèé o.
This is the question.
Níbo ló ti mọ̀ mí?
Where do you know?
Jésù sì dá a lóhùn.
Jesus answered.
Ó sì wí fún un pé kí Fílípì tó pè ọ́, nígbà tí wọ́n wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ni mo ti rí ọ.
And he said unto him, before Philip called you, when you were under the fig tree, I have seen you.
Nàtánẹ́lì sì dáhùn.
And Nathanael and said unto him, Rabbi, thou art the Son of God.
Ó sì wí fún un pé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run. Ẹ ti rí Jésù rí náà sí i.
And Jesus saw him and said concerning him, You are the Son of God.
Òun náà sọ pa Jésù. Ìwọ ni ọmọ Ọlọ́run. Ìwọ ni ọba Ísírẹ́lì.
You are the King of Israel.
Jésù dáhùn.
Jesus and answered, because I said unto I saw you under the fig You believe.
Ó sì wí fún un pé, nítorí mo wí fún ọ pé mo rí ọ ní abẹ́ igi ọ̀pọ̀tọ́ ní ìwọ sì gbàgbọ́. Ìwọ ó rí ohun tó pọ̀ jù wọ̀nyí lọ.
You are going to see what is more than this.
Tá a bá ń tẹ̀lé Ọlọ́run, tá a ń tẹ̀lé Jésù, á rí nǹkan ìyanu, á rí nǹkan ìtura, á rí nǹkan ìgbéga.
Following Jesus, following God, we are going to see wonderful things. We are going to be in comfort. We are going to be elevated.
Bá a ṣe ń bá rìn, bẹ́ẹ̀ láti máa rí ìyanu.
As we are journeying, we are going to see new miracle.
Ìyanu tuntun ó rí lónìí lórúkọ Jésù.
See it in Jesus' name.
Ẹni ìyanu la máa ń wá kiri o.
We are seeking for the miraculous one.
Ẹni ìyanu la máa ń wá kiri.
Seeing for the miraculous one.
Nígbà míì tá a bá ṣèṣìn lọ́wọ́, bọ́jọ́ Sunday, kán tó sọ pé àwọn kan ti rọ́ jáde.
Whenever we are in service, maybe in Sunday, before they do the Thanksgiving, some people must have gone out.
Bóyá inú ọpẹ́ lọ́lọ́run fẹ́ dá àdúrà wọn.
Maybe that Thanksgiving, God wants to answer their prayer.
Gbogbo Sunday Sunday bó ṣe ń ṣe nù.
Every Sunday, that's not their normal.
Ìgbà míì tẹ́ bá ń wàásù, àwọn kan sàbọ̀tà.
At times when you are preaching, some people will go out.
Ilé ayé wọn ṣe wà lójú kan o.
That is why their life is stagnant.
Irú ayé burúkú wo nu?
What kind of life is that?
Wọ́n wá ṣọ́ọ̀ṣì.
They will come to church.
Fòníkúfọ̀ láǹdé.
They are just coming today and tomorrow.
Ẹni tán tẹ̀lé wọn mọ́.
The person they are following, they don't know.
Wọ́n ọkùnrin kan tó wá Jésù lọ.
Look at this man that came.
Ẹni tó lè gbà ọ́ ni ó wá lọ.
The person that can deliver you, go and look for.
Jòhánù orí 3.
John chapter 3, verse 1.
Ìwọ wo ẹsẹ̀ 1. Ire Jòhánù orí 3 ẹsẹ̀ 1.
John 3.
Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí a ń pè ní Níkódémù, ìjòyè kan nínú àwọn Júù.
There was a man of the Pharisees named Nicodemus, the ruler of the Jews.
Ó ní ó ń tọ̀ Jésù lọ ní òru.
He was the one that met Jesus at midnight and came to Jesus to
Ó wá Jésù wá lóru. Ọ̀sán ní wọ́n wá ìwá kó rí.
You seek him this afternoon.
Tó o bá tún jí lóru tún gbàdúrà Olúwa, mo fẹ́ rí ọ.
If you wake up the midnight pray that I want to see you.
Ó wá Jésù wá ní òru.
And came to meet Jesus and said, Rabbi, you know that you're a teacher from God.
Ó sì wí fún un pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní ìwọ ṣe. Nítorí kò sẹ́ni tó lè ṣiṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe.
Because nobody can do all these miracles that you are doing.
Ó fẹ́ bọ́nú dè.
You want to be out of bondage.
Ó fẹ́ bọ́nú àjàgà.
You want to be out of bondage.
Ó fẹ́ bọ́nú wàhálà.
You want to be out of trouble.
Bí kò sí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
For you to God is by your side.
Jésù sì dá ló sì fún un pé, lóòótọ́ lóòótọ́ mo wí fún ọ, bí kò sí pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
Jesus answered unto him, Truly I said unto you, for man is being born, he cannot see the kingdom of God.
Ẹ ti rí Jésù bó ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀.
You see Jesus as he spoke to people.
O nílò ìyanu lẹ́nìí.
You need miracle today.
Kọ́lọ́run fọ́ kan kan yín, kó fọ́ kan ayé yín, kó kọ́ kan iṣẹ́ yín.
For God should touch you, touch your life, touch your world.
Wo orí 2.
Chapter 2.
Ìrètí Jòhánù orí 2.
John chapter 2, verse 1.
Wo ẹsẹ̀ 1. Ní ọjọ́ kẹta, wọ́n ń ṣe ìgbéyàwó kan ní Kánà àti Gálílì.
And the third day, there was a marriage in Cana of Galilee.
Ìyá Jésù sì wà níbẹ̀.
Mother of Jesus was there.
Kí ni ìyá Jésù wá sí?
What does Mother Jesus came to do?
Ó wá fún miracle, ó fẹ́ rí miracle, ó fẹ́ gba miracle ni.
He wants to see miracle.
A sì pè Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú síbi ìgbéyàwó.
And Jesus was called and his disciples to that
Because wọ́n máa wọnú ìdè.
Because they were about to enter into bondage.
Ìdè àìní máa wọlé tọ̀ wọ́n.
And lacking bondage will come unto them.
Ìdè ìtìjú máa wọlé tọ̀ wọ́n.
And in shame they are going to come.
Wọ́n dẹ̀ láti bọ́ lọ́wọ́ ìdè.
And they must be out of this bondage.
Ẹsẹ̀ 3, nígbà tí wáìnì tán, ìyá Jésù wí fún un pé,
And when the wine and mother of Jesus said unto him, They did not have any wine again.
wọn kò ní wáìnì mọ́. Wáìnì wọn ti tán.
And wine has They don't have.
Wọn kò ní wáìnì. Jésù dáhùn sí fún un pé, kí ni ń ṣe tèmi tìrí obìnrin yìí?
And Jesus answered, What is affecting you and me?
Wákàtí mi ò tí ì dé.
My moment has never come.
Ńgbà wákàtí ẹ̀ bá dé nìyanu ṣẹlẹ̀.
When the time comes, miracle will Will you wait for your time to come?
Sóòdò dìgbà wákàtí ẹ̀ dé. Sóòdò dọ́lọ́ nígbà tí ẹ̀ dé.
Will you wait for your time to come?
À ń kánjú lónìí, wàhálà ta ni.
We are hastening.
À ń kánjú.
We are in haste.
Òun ló ń fa wàhálà fún wa.
That is what is causing problem.
Tá a bá ń kánjú, a lè bọ́ lọ́rùn rìn.
If you are in haste, we not be walk with God.
Ọlọ́run mọ àsìkò wa.
God knows our time.
Àsìkò tuntun rẹ̀ dé báyìí wa.
Our good time will come to our life before we pray.
Ká tó gbàdúrà, jẹ́ ká wo Matthew orí 7.
Let us look at Matthew.
O nílò láti gbàdúrà.
You need to pray.
Matthew orí 7.
Matthew.
O nílò láti wá Ọlọ́run.
You need to seek the face of God.
Matthew orí 7.
Matthew 7,
Ìwọ wo ẹsẹ̀ 7.
7, 7.
Béèrè, a ó fi fún yín.
Ask, shall be given unto you.
Lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, bí iṣẹ́.
Morning, afternoon, night in your place of work.
Níbí náà, béèrè, a ó fi fún yín.
Here, ask, shall be given unto you.
Wá kiri, ẹ̀yin ó sì rí.
Seek, ye shall find.
O gbọ́dọ̀ jáde kó wáṣẹ́ kan ṣe.
You must go out and find something to do.
Ìyanu ó ṣẹlẹ̀.
Miracle will occur.
O ò níṣẹ́ lọ́wọ́.
You are jobless.
Aláàánú ó dìde fún ọ.
And merciful one will arise for you.
Ó ní wá kiri, ẹ ó rí i.
Seek, you shall find.
Kankun, a ó sì sílẹ̀ fún yín.
Knock, ye shall be opened unto you.
Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn àlàáfíà, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn pé mi ò ní kú,
The door of joy, the joy of sound health, the joy of elevation, the joy that will never die.
mi ò ní kú ṣáájú ọjọ́ mi.
I will not die before my time.
O gbọ́dọ̀ kànlẹ̀kùn yìí lónìí o.
You must knock that.
Ilẹ̀kùn pé màá yè.
You say, I'm going to live.
Àwọn ọmọ mi ó ṣàṣeyọrí.
And my children will succeed.
Àwọn ọmọ tiẹ̀ ó ṣàṣeyọrí.
Your children will succeed.
Ìgbéga ó dé bá lé yín.
Elevation will come unto you.
Ohun tuntun ó wọlé yín.
A new thing will come unto you.
A wà gbàdúrà lónìí.
And we are going to pray.
Sórí nígbà tá a bá ń sọ nípa kankun, à ń sọ nípa adùn tó wà nínú ilé tọ́wọ́ ẹnìkan ò tí ì tẹ̀.
When we are saying that should not, we are saying concerning the sweetness that you've never touched.
Ìgbà míì Ọlọ́run lè fọ́n kọ́kọ́rọ́.
At times, God can give you a key.
So mọ̀ bọ́ sí ń ṣílẹ̀kùn náà?
Do you know how to open the door?
Ọlọ́run ó kọ́ yín bọ́ sí ń ṣílẹ̀kùn.
God will teach you how to open the doors.
Mo ní Ọlọ́run ó kọ́ yín bọ́ sí ń ṣílẹ̀kùn.
Say, God will teach you how to open the doors.
Adùn kan bẹ́ẹ̀ nu ilé fún ọ.
And sweetness in some you must acquire yours.
O gbọ́dọ̀ gba tiẹ̀ lé nìkan tó lọ. Òun la fẹ́ ṣiṣẹ́ adùn.
We want to do the work of sweetness.
Lẹ́yìn tá a bá ti gbàdúrà tán, wọ́n á fún yín, wọ́n á bù ló ń kálukú yín lọ́wọ́.
After this prayer, you are going to be given. You are going to be given unto you.
Ẹ wá pépà kan ẹ dì sínú ẹ̀.
And take a sheet of paper and type and go and use it to cook.
Ẹ lọ fi ṣe bẹ́ẹ̀. Ẹ fi ṣe ráìsì, ẹ fi ṣe ṣu.
Use it to cook any type of food.
Tẹ́ bá fẹ́ fi ṣe, ẹ fi ṣe é.
Whatever you want to cook with, cook.
Kẹ wá sọ pé Olúwa, oṣù yìí, mo fẹ́ jádùn.
Say that God, this month, I want to be elevated.
Mo fẹ́ jádùn.
I want to eat sweetness.
Adùn gbọ́dọ̀ wọnú ayé yín.
Sweetness must come unto you.
Ilẹ̀kùn àánú gbọ́dọ̀ sí fún ọmọ yín.
Door of mercy must be open.
Àwọn ọmọ yín gbọ́dọ̀ já náà.
Your children will have a breakthrough.
Àwọn tí wọ́n lówó
Those that have money and we do not have a number, we are going to pursue.
orí wọ ìyàtọ̀ síra wọn. Àwa náà lè pa. Á dẹ̀ débi à ń lọ.
We are going to get to where we are going.
Gbogbo agbára tó lòun ní já débẹ̀.
The power that said we will not get there, that will not get to our place of joy.
Tó lòun ní já débẹ̀ ayọ̀ wa. Ọlọ́run ó bàjẹ́.
God will destroy them.
Mo lọ́lọ́run ó bàgbára yẹn jẹ́.
God will destroy the power that is afflicting us.
Agbára tó ń yọ á lẹ́nu. Alátakò láàrin àwọn àtolóore wa.
The power of For we and our benefit.
Ọlọ́run ó bàgbára yẹn jẹ́.
God will destroy such power.
Ilẹ̀kùn àánú ó ṣí.
Door of mercy shall be And we turn to joy.
Ọ̀rọ̀ gbogbo ọjà sáyọ̀. Mo fẹ́ béèrè lénìí.
I want to ask.
Kí ló fẹ́ béèrè?
What do you want to ask?
Olúwa já gbogbo ìdè ayé mi.
Oh Lord, take away all my burdens and yoke in my neck.
Àjàgà tó wà lọ́rùn mi. Gbèsè àjàgà ní.
This is dirt, the sickness, inability of a benefactor.
Àìsàn àjàgà ní. Àìrànláàánú àjàgà ní. Kéèyàn wà lójú kan àjàgà ní.
For you to be stagnated.
Ọ̀tọ̀ mọ́ skul.
And you are in, Nothing to show for it.
Wọn ò rí nǹkan kan mú bọ̀. Àjàgà ní ẹ̀dín kò ẹ̀já gbàdúrà.
Stand up and say God, all the burdens and the yokes that the people have put onto me.
Sọ pé Olúwa, gbogbo àjàgà táyé fi sí mi lọ́rùn láti gba kékeré àtìgbà mọ́ dàgbà.
And when I'm young and
Ọ̀rọ̀ ẹnu mi náà gbà tó fi fàjàgà sí mi lọ́rùn.
and they take my utterances.
Olúwa já gbogbo àjàgà ayé mi.
Oh Lord, remove all these.
Já gbogbo àjàgà iṣẹ́ mi.
Remove all the yokes of my works of my family.
Já gbogbo àjàgà ìdílé mi. Gbogbo àjàgà tó fi sí mi lọ́rùn.
The yokes that have been put on me.
Tó fi sọ́mọ mi àtọkọ àtaya lọ́rùn.
With my wife and my husband.
Olúwa já àjàgà náà.
Oh Lord, take it away.
Gbogbo èdè yẹn ó yẹ já àdúrà. Ó jẹ́ gbàdúrà.
You better pray.
Àjàgà ọgbọ́n ọ̀pọ̀ lẹ́nu mọ́ képe Ọlọ́run.
Silence you. Call on God.
Ẹ já gbogbo èdè àtàjàgà ayé mi.
Take away all the bondages and
Jésù, ẹ wá já àjàgà ayé mi.
come and take it away.
Ẹ gbàdúrà.
Pray.
Gbogbo àjàgà ayé mi.
All the yokes of my life.
Àjàgà nilára.
The yokes of affliction.
Àjàgà ìpọ́njú.
The yokes of Yokes of wretchedness.
Àjàgà òṣì. Olú ẹ máa já.
Let it be taken away.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ lánàá, ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ̀mí tí ń fi ayé ni mí lára.
All the person that is afflicting me, oh Lord, chase them away.
Jésù, ẹ lé jáde lára mi. Tó ń fayé ni ọmọ mi lára.
Afflicting my children, afflicting my benefactor, husband and wife.
Tó ń fayé ni olóore mi lára. Aya àtọkọ. Ọyẹ lé jáde.
Chase them away.
Gbogbo ẹ̀mí anilára ẹ jáde, ẹ gbàdúrà. Ẹ̀mí anilára jáde láyé mi.
Affliction, get out.
Ẹ lánàá, ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ jáde lára mi.
Get out of me.
Ẹ jáde lórí ayé mi.
Get out of me.
Ẹ jáde nínú iṣẹ́ mi.
Get out in my
Ẹ̀mí aninilára, ẹ jáde.
Spirit of affliction, get out.
Ẹ̀mí gbèsè, ẹ̀mí agbé.
The spirit of begging,
Ẹ jáde.
Get out.
Ẹ̀mí àìlédára.
The spirit of inability You have a wonders in you.
Àrà ń bẹ́nu ẹ̀ lóòótọ́. Olóyún àrà wọn ọjọ́ bí.
Do not allow you to give birth.
Ẹ̀mí aninilára, ẹ jáde.
Spirit of affliction, get out.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ̀mí tó ní àgọ́ ara yín lára, tó ní ọmọ yín lára, tó ní iṣẹ́ yín lára, tó ní olórin lára, ẹ yẹ jáde.
Spirit that is afflicting your body, afflicting your, afflicting your work, afflicting your Get out.
Ẹ̀mí òṣì, ẹ̀mí àìní, ẹ̀mí ìpọ́njú, ẹ̀mí ìdè, ẹ jáde.
The spirit of wretchedness, the spirit of lack, the spirit of the spirit of bondage. Get out.
Ẹ jáde.
Get out.
Ẹ jáde.
Get out.
Ẹ jáde.
Get out.
Ẹ fi mí sílẹ̀. Ẹ jáde inú ayé ọmọ mi, inú ayé ìyàwó mi.
Forsake me. Get out in the life of my children, my wife.
Àwọn ẹ̀gbọ́n mi àtàbúrò mi, gbogbo ẹ̀mí alára, ẹ jáde.
Get out.
Gbogbo ẹ̀yin olóore mi, gbogbo ẹ̀mí anilára kó jáde inú ayé yín.
All my benefactors. Spirit of affliction should get out of you.
Lórúkọ Jésù ní àgbàdúrà.
In Jesus' name, pray.
Ẹ̀mí apọ́nilójú,
The spirit of affliction,
ẹ fi mí sílẹ̀.
Leave me alone.
Kẹ́mi ìtura wá wáyé mi.
And spirits of comfort you enter into me.
Ẹ̀mí ìpọ́njú jáde lára mi.
The spirit of wretchedness, get out of The spirit of comfort, the spirit of the spirit of
Ẹ̀mí ìtura, ẹ̀mí ìṣeré, ẹ̀mí ayọ̀, ọ̀yá wọnú mi, àdúrà. Ẹ̀mí ìpọ́njú jáde lára mi.
Spirit of affliction, get out.
Ẹ̀mí ìṣeré wọnú mi.
The spirit of goodness enter into me.
Ẹ̀mí ìgbéga wọnú mi o.
Spirit of elevation enter.
Ẹ̀mí àlùyọ wọnú mi o.
The spirit of excel enter into me.
Ìdè ìpọ́njú, ẹ máa já.
The yoke of
Ẹ̀mí tó ń ṣàkóso ní ayé mi, ó yá jáde.
Oh yeah, get out.
Lórúkọ Jésù ní àgbàdúrà.
In Jesus' name we pray.
Máa ṣàmì àdúrà dá bàbá lórúkọ Jésù.
Father, in Jesus' name.
Ọlọ́run, ìwọ la ní.
God, we have you.
Gbogbo agbára ìdè.
The power of bondage.
Orúkọ kórúkọ kídìí ọmọ jẹ́.
No matter the names it may bear.
Ọ̀yá lónìí, ẹ jáde lórúkọ Jésù.
Jesus' name.
Gbogbo agbára ìdè.
The power of bondage.
Lónìí, ẹ parada mẹ́wàá.
Today. Oh,
Ẹ jáde lórúkọ Jésù.
Get out in Jesus' name.
Ẹ̀mí ìdè.
The spirit of bondage.
Agbára ìdè.
The power of bondage.
Ojú ìdè.
The eyes of bondage.
Ẹsẹ̀ ìdè.
The hand.
Lónìí, iná jó yín run lórúkọ Jésù.
Fire in Jesus' name.
Lónìí, ẹ̀mí òmìnira wọnú yín.
Today. The spirit of freedom will come The spirit of healing.
Ẹ̀mí ìwòsàn wọnú yín. Ẹ̀mí ìdáǹdè wọnú yín.
The spirit of deliverance.
Ẹ̀mí ìtura wọnú yín.
The spirit of comfort will enter.
Ẹ̀mí ìyanu wọnú yín.
The spirit of miracle.
Gbogbo àjàgà ọ̀ràn.
All the yokes of evil
Ẹ parẹ́ lórúkọ Jésù.
disappear in Jesus.
Àjàgà ìsàn.
The yoke of sickness.
Àjàgà ìní.
The yoke of lack.
Àjàgà promise and faith.
The yoke of promise and faith.
Gbogbo àjàgà kájàgà ní ayé yín.
Evil yoke in you.
Ọlọ́run, ẹ gbọ́ wọn dànù lórúkọ Jésù.
Drive them away in Jesus' name.
Àròtù yín.
You shall be in comfort.
Bí wọ́n ṣe ń fún yín níyọ̀.
As they're giving you this salt and use small in your bathing water and use the rest.
Tẹ́ ń fi díẹ̀ sínú omi ìwẹ̀ yín. Tẹ́ ń fi yòókù sóúnjẹ. Mo gbàdúrà.
I pray the new miracle, new sweetness, new elevation.
Ìyanu tuntun. Adùn tuntun. Ìgbéga tuntun. Kó tó dijọ́ 8 òní.
Before
Ọ̀yá, lọ gbà lórúkọ Jésù.
Receive that in Jesus' name.
Gbogbo bí kóró wà.
Where there is sweetness, bitterness, I command.
Mo pàṣẹ. Adùn kó wọ́ mẹ́ lọ lórúkọ Jésù. Ẹ lẹ́rìí.
You are going to have testimony.
Mo lẹ́lẹ́rìí.
I say you have testimony.
Lórí ara yẹn lẹ́rìí.
On you, you have testimony.
Lórí ọkọ yẹn lẹ́rìí.
On your husband, you have testimony.
Lórí aya yẹn lẹ́rìí.
You are going to have testimony.
Lórí àwọn ọmọ yẹn lẹ́rìí.
On your children, you have testimony.
Lórí olóore yẹn lẹ́rìí.
You are going to have
Lórí àbúrò àtẹ̀gbọ́n yẹn lẹ́rìí.
Have testimony.
Ojú òní tì í.
Shall never be put
Lórúkọ Jésù ní àgbàdúrà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's begin to thank God.
Olúwa, mo dúpẹ́ nítorí pé o ti gbọ́ tèmi.
Lord, I thank you because you've listened.
O ti ṣe tèmi.
You